Adúpẹ́ fún Ọlọ́run. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́nà kó bá wá sí fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Àkọ́kọ́ ọ̀rọ̀ wa léni ọ̀nà nípa ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run náà lọ bá wá sí. Wọ́n bá ní ká bẹ̀rù Ọlọ́run, ọ̀nà ní ká máa rántí pé ogun tá a bá ń ṣe, Ọlọ́run máa rí wa o. Ogun tá a bá ń sọ, Ọlọ́run bá ń gbọ́ o. Ogun tá a ń fi ọkàn rò, Ọlọ́run ọba máa o. Káwa máa rántí pé ogun tá à ń sọ yìí, tá à ń fetí wa gbọ́, tá à ń fọkàn wa rò, àti iṣẹ́ tá à ń ṣe, gbogbo ẹ̀ ní ń bẹ lákọọ́lẹ̀ o. Gbogbo ẹ̀ ní ń bẹ lákọọ́lẹ̀ o. Ìtọ́nà ó sì fi san wá lẹ́san lọ́rùn náà nìyẹn. Ìyẹn tí ò ní dùn mẹ́ kó bá nínú àkáǹtì rẹ lọ́jọ́ gbèǹde alikiyama, má ṣe o. Ọ̀rọ̀ tó mọ̀ pé kò ní dùn mẹ́ kó rí lọ́jọ́ gbèǹde alikiyama nínú àkáǹtì rẹ, má sọ o. Ìwà tó mọ̀ pé kò ní wù ẹ́ káwọn èèyàn bọ́ rí nínú àkáǹtì lọ́jọ́ gbèǹde alikiyama, má ṣe o. Ìntọ́ ọba mọ̀ pé kò fẹ́ káwọn yẹn tiẹ̀ máa ń pa rẹ̀, mọ́ fọkàn rẹ̀ rò ó. Dáadáa ní kẹ́ máa rò pẹ̀lú àwọn ènìyàn. Ọ̀rọ̀ dáadáa ní kẹ́ máa sọ nípa àwọn ènìyàn. Iṣẹ́ dáadáa ní kẹ́ jó wà lọ́wọ́ yín. Ìyẹn ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ń tá a bá ṣe, à ń ṣe pamọ́ ni o. Kò sáṣe gbé wájú Ọlọ́run o. Àbọ̀lọ́run pàdé níjọ́ kan. Àbọ̀lọ́run pàdé o. Ẹ̀san kan sì ń bẹ láyé kó tó kàtọ̀run. Ẹ̀san kan ń bẹ láyé fún tá a bá ń ṣe níṣẹ́, ọ̀rọ̀ tá a bá ń sọ àti àníyàn wa. Ẹ̀san kan ń bẹ láyé kó tó kàtọ̀run. Nítorí ní ẹja ti ju Ọlọ́run o. Kọ́lọ̀n kó wọlé àti ibi ọlá rẹ̀, kọ́lọ̀n kó tó ẹni kọ̀ọ̀kan wa ṣe. Ọ̀rọ̀ wa táwa ń gbé yẹ̀wò, òun náà ni ọ̀rọ̀ nípa ìrun jàmáà. Àti sọ fún wa nípa ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ rẹ̀ nínú Al-Qur'an al-Karim, nínú Suratu Nisa. Ọlọ́run sọ fún Ànábì sallallahu alayhi wa sallam, rí Ànábì, tó o bá fẹ́ kírun fáwọn èèyàn rẹ̀, káwọn kan nu wọn wà pẹ̀lú rẹ̀. Tó o bá fẹ́ kírun lójú ogun, káwọn kan nu àwọn mùsùlùmí kí wọ́n jọyìn rẹ̀, káwọn yòókù káwọn wá dájú kọ bí tí àwọn ọ̀tá ti lè gbà yọ. Lójú oorun ojú ogun, Ọlọ́run tó ń pa àwọn mùsùlùmí láṣẹ láti kírun jàmáà lójú ogun. Ẹlòmíì mọ̀ wá wọ excuses káàkiri. Ẹni òun ò tí kírun zuri, asri, magrib, ìṣá, ìwà. Sójú ogun ni wọ́n wà ní. Àwọn tó wà lójú ogun, Ọlọ́run kan kírun lásìkò rẹ̀. Ó tún wá ní tẹ́ bá kí Ànábì sallallahu alayhi wa sallam, ẹ má dáa kí. Káwọn kan jọyìn rẹ̀ kẹ́ ẹjọ́ kí. Káwọn kan dájú kọ ibi táwọn ọ̀tá lè gbà yọ. Ó ní ma ṣe máa kí salatul khawf, èrò ojú ogun. Bí irun ọ̀ràn yẹn ṣe ṣe pàtàkì tó nìyẹn. Ìwọ tó wà lọ sí lójú ogun, sí wọ́n ló wá ní kírun ọ̀ràn yẹn, àbúrò ló ní kírun lásìkò? Ẹ dákun, ẹ má jà ṣìṣe o, ẹ má jà kọsẹ̀ níwájú Ọlọ́run. Ntọ́lọ́run bá bá fẹ́ ni ká bá a fẹ́. Òun ló dá wa, àwa ká dá. Òun ló ní wa, àwa ká ní. Òun ló láyé, àwa ká láyé. Ó sì dá wa ká wá sìn ní. Ẹ má jà fi ẹ̀sìn Ọlọ́run, ẹ má jà fi ṣeré. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì, ìrun tó ṣòro kí jù fún mùnáfìkì, ìrun méjì náà ni. Ìrun àárọ̀ fájírì, ẹ̀ ní rí mùnáfìkì kó kí. Tóorùn ó bá yọ báyìí, mùnáfìkì ò ní dìde, kò ní kírun títí ẹ̀. Àti ìrun ìṣá ẹ̀, ìrun méjì tó ṣòro kí fún wa ní jàmáà náà nìyẹn. Ànábì ní tó bá jẹ́ pé wọ́n malada tí ń bẹ́ ń bi kéèyàn kírun fájírì, kákì lásìkò rẹ̀, kákì ní jàmáà, kákì inú mọ́sálásí, àti ìrun ìṣá ẹ̀, tí wọ́n bá malada tí ń bẹ́ ń bẹ́ ni, làátàwùmá, kò sí tàbí ṣùgbọ́n wọ́n túláàsì ara wọn wá kírun yìí ní jàmáà. Wàláwù hábúwá, kódà tí wọ́n bá fi ìdí tí wọ́n fi wọ́ wá sí mọ́sálásí, wọ́n máa wọ́ wá báyìí títí wọ́n fi dé mọ́sálásí, tán bá malada tí ń bẹ́ ń bẹ́ ni. Ṣùgbọ́n ṣe ni láàánú ọ̀pọ̀lọpọ̀ wa, àìmọ̀kan dààmú wa o. Àìmọ̀kan ní òjò ṣe ń túyẹ kó o ṣe lásìkò àti fẹ́ ẹnu tí ń dààmú ẹlòmíì. Àìmọ̀kan ní tó o bá malada tí ń bẹ́ kéèyàn kírun àárọ̀ ní jàmáà, kódà tó bá fìdí wọ́ lọ mọ́sálásí, Ànábì ní wàá wá. Abdullahi ibn Mas'ud radiyallahu anhu, ìkànnì àwọn sàábì Ànábì. Oníláyé Ànábì, láàrin gbogbo wa, ẹ̀ ní rẹ́ nìkan lọ́kùnrin tó ti bàlágà tí ò ní wá kírun jàmá, àfihàn méjì. Alákọ̀ọ́kọ́, òun náà lẹ́nu tó jẹ́ pé mùnáfìkì ni, gbogbo èèyàn sì mà pé mùnáfìkì lélẹ́yìí. Ìgbà tó bá wù ní ó wá kí, ìtò wá kí náà tẹ́lẹ̀ ńkọ́, kẹ́ má bàa sọ lẹ́nu náà ní ó fi kì í. Tí n bá lọ sùn, ó sọ mi lẹ́nu, wọ́n lè pè mí kèfèrí, ní ti fi wá kírun náà nìyẹn. Mùnáfìkì òun ni ò ní wá kírun. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ ẹ̀ ní kó wá kírun, ẹni tó bá rẹ̀. Abdullahi bin Mas'ud radiyallahu anhu, ó ní kódà nígbà míì, ẹ wà ara ẹlòmíì tó já láàárẹ̀, yóò tún wá ní káwọn èèyàn ṣe kíni, kán fọwọ́ gbá òun mú, ẹnìkan gbá mú lọ́tún, ẹnìkan gbá mú lósì, títí tí tó tún wá fà á dé mọ́sálásí kó fi wá mánéjì láti wá kírun. Nítorí bọ́lá àrùn yìí ṣe bó ṣe ṣe kíni, Bó ṣe tóbi tó, bó tiẹ̀ jẹ́ pé tíyẹn bá ti já láàárẹ̀, irú ọ̀ràn yẹn ò jọ́ràn yẹn fún un mọ́. Tó ń ti bẹ́ẹ̀ náà, eníkàlùkù ò tún ní fẹ́ sọ ládàá tí ń bẹ́ ń bi irun jàmá, ò ní fẹ́ sọ nù. Ẹlẹ́kẹ̀já wo àyè sáré, ẹja túnra wa ṣe, gbogbo àwa táyì kírun lásìkò, àbáwá táyì kírun jàmá, kọlọ̀ kó ṣe nírọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ẹ̀kọ́ irun jàmá, onípé tá a bá ń bọ̀ wá kírun ní masalasi, gbogbo tó bá lè jẹ́ pé òórùn tí ò dáa ni, ẹ má jà gbé wọnú masalasi o. Anabi sallallahu alayhi wa sallam ó ní mani akala thum, ẹnikẹ́ni tó bá jẹ ayu, àlùbọ́sà ayu, awìlì basol, àbálùbọ́sà tá a mọ̀ yìí náà ni, awìlì thum, àbí wàlì kùrọ́f, àbí ìtàn pè ní kùrọ́f, àlùbọ́sà eléwé. Anabi sallallahu alayhi wa sallam ó ní fala yusalliyanna ma'ana, kó má bá wa kírun o, kó má wá masalasi o, kó má wá masalasi o. Ó ní pé òórùn yẹn tí ó máa ní àwọn èèyàn lára, yóò máa ní àwọn màláìka náà lára. Ó túmọ̀ sí pé bá a ti ń kírun yẹn, àwọn màláìka ń bẹ pẹ̀lú wa o. Tó bá wá jẹ́ pé tó fi ẹnu rẹ jẹ́ tí ń ní àwọn èèyàn lára, òórùn ẹnu rẹ ni, òórùn tó bá wà lásọ̀ rẹ wá ń kọ́. Ẹ dákun, Ìsìláàmù yìí ṣẹ̀sìn ọ̀bùn o, torí ọ̀bùn lẹ́lòmíì, òun náà sì máa pọ́bù lòun. Ẹlòmíì ọ̀bùn ni, òun wàá máa pọ́bù lòun. Tẹ́ẹ̀fì máa pẹ́sìn wáyé ṣẹ̀sìn ọ̀bùn, kẹ́ ẹ tó wá mọ́sálásí, kẹ́ ẹ tó wá kírun, ẹ kọ́kọ́ fọ gbogbo ààyè tá a máa ń lò ní gbogbo ìgbà yẹn, ẹ kọ́kọ́ fọ ọ̀nà kẹ́ ẹ tó wá ní mọ́sálásí. Tó wá jẹ́ pé jọ jímọ̀ ni, ẹ fi ẹ̀wẹ̀ látòkè délẹ̀ ni, ẹ kọ́kọ́ wẹ̀ gúúsù náà kẹ́ ẹ tó wá mọ́sálásí níjọ́ jímọ̀. Kìí ṣe ẹ̀sìn ọ̀bùn. Ọ̀bùn ò lè jẹ́ mùsùlùmí gidi, gbogbo ọ̀bùn ò ṣe mùsùlùmí gidi. Aṣọ rẹ̀ ò gbúdọ̀ gbóòórùn wá mọ́sálásí, káwọn yẹn wá tó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ká máa wá fọwọ́ dimú. Àbí ká wá tó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ká wá, ah, èmi ò tiẹ̀ lè dúró, yóò tó gbàbò mí lọ. Bó ti ráwọn tán ṣe rí, ah, ó gbàbò mí lọ ni, bí n lè dúró tẹ́ni yìí níṣẹ́. Irun èèyàn fi máa lo pẹ̀fíìmù, èèyàn sì máa wẹ̀ dáadáa, wàá sì lálùwàlà. Kódà àjọ jimá, Ànábì sallallahu alaihi wasallam, orí tó bá ń bọ̀ wá jimá, nínú àwọn aṣọ rẹ̀ tó bá dáa jù ní kó wọ̀ wá, kó o sì wẹ̀, kó wá lo pẹ̀fíìmù. Tó o bá ní pẹ̀fíìmù, gba pẹ̀fíìmù lọ́dọ̀ ìyàwó rẹ̀. Pẹ̀fúmù àwọn obìnrin, o lè lo eléyìí náà tí wo ò bá ní, kó o lè máa rùn dáadáa. Torí tíyẹn bá ti rìn, tíyẹn bá ti ṣẹ́ ẹ̀gùn, ó láìkílè kó o máa kára rẹ̀ máa rùn, òógùn yẹn lè máa rùn, òógùn ẹlòmíà máa rùn púpọ̀ tí ó máa ní àwọn èèyàn lára. Islam wàá fẹ́ kó o ṣe tó fi embarrass ara rẹ̀ ní public. Gbogbo tí ó bá mú oorun tí ó dá wa, ẹ má gbé wá mọ́sálásí. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ẹ̀kọ́, òun náà ni ọ̀rọ̀ nípa sáfù. Ibi tí sáfù ti máa bẹ̀rẹ̀, kálíwọ̀ àti ìmáàmù nìkan ni. Ìwọ tó fẹ́ kírun pẹ̀lú ìmáàmù, ìwọ dúró lọ́wọ́ ọ̀tún. Tẹ́lẹ̀mí bá dé yóò bọ́ sọ́wọ́ òsì. Ìmáàmù wá sún síwájú. Àbí kẹ́yìn méjì kẹ́ sún sẹ́yìn. Ibi táyé bá wà. Tẹ́ bá ti wá tó báwọn, tẹ́lẹ̀mí bá tún dé tó fẹ́ sì kẹta yín, ọwọ́ ọ̀tún lòun ó bọ́ sí. Ẹni tí ó sì kẹrin, òun ó bọ́ sọ́wọ́ òsì. Ẹni tí ó sì karùn-ún yóò bọ́ sọ́wọ́ ọ̀tún. Ẹni tí ó sì kẹfà yóò bọ́ sọ́wọ́ òsì. Bẹ́ẹ̀ ṣe máa tó ni ẹnìkan bí, ẹnìkan bí, ẹnìkan bí, ẹnìkan bí. Bí apá ọ̀tún ìmáàmù ṣe ń kún lọ, bẹ́ẹ̀ náà ni tòsí ó ṣe máa kún lọ. Kìí ṣe pé ẹ kọ́kọ́ tu ọ̀tún tí ó délẹ̀ kẹ́ ẹ tó wá bẹ̀rẹ̀ òsì rárá. Inú ọ̀rọ̀ táwọn afá dúró lé, òun náà ni gbólóhùn tán fi tìsá Nabi sallallahu alaihi wasallam pé wasitul imam, ẹ jẹ́ kí ìmáàmù wà láàárín ni bẹ́ẹ̀ bá ń kírun. Sáfù ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yìn ìmáàmù ni ó ti bẹ̀rẹ̀, níbi tí aláwọ̀kọ́ ti bẹ̀rẹ̀. Ẹni tó bá dé yóò bọ́ sọ́wọ́ ọ̀tún, ẹni tó bá dé yóò bọ́ sọ́wọ́ òsì. Kì í wá ṣe pé káníwọ̀ nìkan ló wá bá rẹ lẹ́yìn ìmáàmù, ó wàá fa ẹnìkan láti wájú láti wá jó èrè lẹ́yìn. Àà, àdìsí tó sọ bẹ́ẹ̀, àdìsí tó lálàáfíà ni o, ò gbúdọ̀ fa ẹnìkan kankan níwájú láti wá jó èrè lẹ́yìn. Ó dúró tẹ́lẹ̀ ló fi wá jọyìn rẹ ni. Bẹ́ẹ̀ ṣe máa wá tó lọ náà nìyẹn, tí ó máa kún lọ lọ́wọ́ ọ̀tún, tí ó máa kún lọ lọ́wọ́ òsì, tí ó fi kún délẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì wa sọ fún wa, Ànábì tẹ́ bá dúró lérí irun, aqimu sufuf, ẹ jẹ́ kí dá sáfù yín, ẹ jẹ́ dúró dáadáa, ó gbúdọ̀ straight ni. Sáfù máa straight ni, ó straight. Fahadhu bayna al-manakib, èjìká yín ẹ má jẹ́ ó jìnnà síra yín, ẹ má jẹ́ èjìká yín jìnnà síra yín. Wasuddul khalal, ẹ má fi àlàfo lẹ̀ láàárín ẹsẹ̀ yín, ẹ má fi àlàfo lẹ̀ láàárín ẹsẹ̀ yín, àfẹsẹ̀ kansẹ̀ ni. Èyí tá a máa rí gbà mí tá a bá lọ fún hajj àbí umra ní haram, táwọn alárúbáwá àbáwọn aláwọ̀ funfun yẹn wọn ò ní fẹ́ fẹsẹ̀ kan àwọn aláwọ̀ dúdú. Eléyìí ò bá a mọ́ lòdì sí ẹ̀kọ́ ẹ̀sìn wa.
Tó bá ṣe ń fẹsẹ̀ kẹsẹ̀ lórí rẹ̀, ó sì máa gbẹ́sẹ̀ sáfù gbà pé nǹkan bẹ lẹ́sẹ̀ rẹ̀. Àà, kò dáa rárá. Àwa tá a sì máa ń ṣe náà nítorí pa àjọra wa lójú pé ọmọdé wo ló wà ń fẹsẹ̀ kàn mí. Àà, Anabi sallallahu alayhi wa sallam ó ní wàlíìnù bí aidi ikhwanikum. Èèyàn máa rọ̀ fún mùsùlùmí ọmọ ìyá rẹ̀ ni. Tẹ́ bá ti wà láàrin ara yín, ẹ ó ń bu ara yín. Èèyàn máa yẹra ara yín lẹ̀ fọmọ ìyá yín mùsùlùmí ní èyí tí mùsùlùmí kẹ́ wá ṣe gbà pé kì í sọmọ ìyá rẹ̀. Wa la tadharu furujati li shaytan, ẹ má fi àlàfo lẹ̀ fẹ́ sùn. Ẹ má fi àlàfo lẹ̀ fẹ́ sùn. Tẹ́ bá ti fa àlàfo lẹ̀, ẹ fi àlàfo lẹ̀ nu ọkàn yín náà. Tẹ́ bá ti yapa ń bi dúró yín, ọkàn yín ó yapa, ẹ mẹ́jọ ọkàn yín ó yapa. Anabi sallallahu alayhi wa sallam a máa sọ eléyìí. Ẹ dákun, ẹ jẹ́ amójútó sáfù wa dáadáa. Bẹ́ẹ̀ náà táwọn obìnrin náà bá ń kírun náà, bẹ́ẹ̀ ló ti fẹsẹ̀ kẹsẹ̀ dáadáa nìyẹn. Lóògbà tẹ́ bá ti wà ní mọ́sálásí ẹ̀ ń kírun jama, lára ń ta àtúgbòrò mà nípa ìrun jama mùsùlùmí, òun náà ni kéwú tá a máa ké lẹ́yìn imam. Ọlọ́run sọ náà al-Qur'an Karim, wa idha quri'a al-Qur'an, náà bá ti ń ka Qur'an fún wa, fastami'u lahu, Ọlọ́run ni ẹ máa tẹ́tí kẹ́ ẹ máa gbọ́, wa ansitu, kẹ́ ẹ sì dákẹ́, la'allakum turhamun, kẹ́ ẹ lè bá jèrè, kẹ́ ẹ lè bá soríire. Ní Suratul A'raf nìyẹn. Àwọn àfáàní àyà yìí, inú ìrun jama láti apply rẹ̀. Lákọ̀ọ́kọ́ ìrun jama láti kọ́kọ́ apply rẹ̀. Tí mo bá ti ń ka kéwú fún wa, àwa tá a wà lẹ́yìn, àwo dákẹ́ ni, àyíká nkankan. Kódà tó bá ṣe Allahu Akbar lẹ́yìn imam, jẹ́jẹ́ ló ṣe Allahu Akbar. Ògùrọ̀ máa ka kíní kankan máa fi disturb imam. Imam ògùrọ̀ máa kéwú pọ̀ tó máa kí nǹkan mi. Èèyàn máa tẹ̀lé imam ni. Kódà bí fatia, àwọn Àkànní dandan ni káka fatia níbi lẹ́yìn ìmáàmù tó bá ka títí ẹ̀ tán, àbí ká máa kà á tẹ̀lé. Àwọn Àkànní kò nídìí. Ibi tọ́rọ̀ ó ti clear ni pé tá a bá bá ìmáàmù níbi ìrùkú nígbà tá ẹ̀ṣẹ̀ wọ mọ́sálásí, sáà ní rákà yẹn àbá ni gbogbo àwọn àfa àpanu kò pẹ́yẹn ṣe kíni àní. O ò sì ka fatia, kódà o ò gbọ́ fatia tí màmú ka, o ò sì gbọ́ súrà tí màmú ka, o sì ní rákà yẹn nítorí ọlá ìmáàmù. Nítorí náà tó bá ti wà lẹ́yìn ìmáàmù, máa tẹ́tí gbọ́n tí ìmáàmù kà ní gẹ́gẹ́ bí àyà yìí. Ibi tó bá wá ti wá jẹ́ pé tí màmú bá wá débi àmì, Ànábì sallallahu alaihi wasallam ó ní tí ìmáàmù bá ti dé àyè tí yẹn ti máa ṣe àmì, ẹ ṣe àmì dáadáa o, torí pé sórí àmì rẹ tó bá ṣe déédéé àsìkò táwọn màláíkà náà ṣe àmì, gbogbo àwọn àṣìṣe rẹ tó ti lọ, Ọlọ́run wò á dànù fún ẹni. Tí mo bá ti ní ghayril maghdubi alayhim waladdallin, èyí ó ṣe àmì àṣẹ dáadáa, àmín, àmín. Láàrin yìí náà, tá a bá ń ṣàdúrà tí ẹ bá ṣe nù rún, ẹ má máa ṣe amen, amen, èwo ni mẹ́ẹ̀, èwo ni amen. Àmín ni mùsùlùmí máa ń wí, kì í sí amen. Àmín ni àwa máa ń wí títí wa. Àmín tó o bá wí dáadáa, tó bá lè ṣe dédé àsìkò táwọn màláíkà sí títí wọn, gbogbo àwọn iṣẹ́ tó ti lọ lọ́wọ́ ha dànù fún ẹni. Tí ẹ wá rí ibi tí màmú ò ti ní kakéwú sókè, àwa náà ó máa kakéwú títí wa ní o, kò sí dákẹ́ nù rún o. Bí irun zuri lápèjúwe lẹ́yìn ìmáàmù, lọ́wọ́ bá ka fatia, tí bí mo ṣe wà lórí dúró òun, ìmáàmù ó ka fatia, yóò ka súra ibi méjì àkọ́kọ́, wọ́n ó ka fatia títí ẹ, ó ka súra títí ẹ. Tó bá ka súra ọ̀hún tán, tí màmú ò tí rùkú, tún mú súra mi máa kà á lọ títí tí màmú ò fi rùkú, ìyẹn dákẹ́. Méjì tó gbẹ̀yìn lèyẹn ti máa ka fatia nìkan. Bẹ́ẹ̀ náà tó bá wà ń bí rùkú, o ti ní subhana rabbiyal azim, o ti wí bí mẹ́ta, o ti wí márùn, o ti wí méje, ìmáàmù ò tí kú ń bẹ́ẹ̀, wọ́n náà máa wí títí ẹ náà lọ. Bẹ́ẹ̀ náà ní forí kalẹ̀, bẹ́ẹ̀ náà làtáyá, o ti parí gbogbo tó o mà nípa àtáyá, o ti mọ̀, o ti wí tán, ìmáàmù ò tí sálámà, o gbúdọ̀ dákẹ́, máa wí nǹkan míì, o lè máa ṣàdúà, máa wí rabbana atina fid dunya hasana, àbí kò máa ṣàdúà lédè tó bá yí ẹ títí tí mo fi sálámà. Èyí dákẹ́ lórí irun, àfi bí tá a bá ti ń gbọ́ kéwu ìmáàmù nìkan lèèyàn ti máa dákẹ́. Jàmá, èyí wá sáré kọjá ìmáàmù o, ẹ má jẹ́ ẹ̀gbọ́n ìmáàmù o, ẹ má jẹ́ ọmọ ìyá ìmáàmù o, àbúrò ìmáàmù ní kẹ́ ẹ jẹ́ o. Àwọn ẹ̀gbọ́n ìmáàmù ni pé ìmáàmù ò ní ti lọ rùkú báyìí, wọ́n ti débẹ̀. Ìmáàmù ò tí forí kalẹ̀, àwọn tí wọ́n ti débẹ̀. Àwọn níbi ní wọ́n tó bá ń ṣe bẹ́ẹ̀, o mọ̀ pé eré rẹ tó gbé kalẹ̀ yẹ, àbó gbé sókè kí màmú tó gbé ti tiẹ̀ níwájú Ọlọ́run yóò dà gẹ́gẹ́ bí eré kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Bí eré kẹ́tẹ́kẹ́tẹ́ ilé rẹ̀ ń ṣe rí. Èèyàn máa ń ní sùúrù ni, o sáà lè sálámà lẹ́yìn ìmáàmù. Ẹja farabalẹ̀ lórí irun, ẹja farabalẹ̀ lẹ́yìn ìmáàmù. Tí wọ́n bá wá ń kírun, Ànábì sallallahu alaihi wasallam, ìrun fájírì, Òní máa ń gùn jù nínú ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà nínú zuri àti asri, ànábì máa ń kà tó nǹkan bíi àyà 70 títí dé 100 ní máa fi kírun fájìrì rákà méjèèjì. Tí màmú yìí náà bá ń ṣe bẹ́ẹ̀, ẹ mọ́ ní ẹ má sọ pé màmú yìí fi yín ṣe mọ̀rọ́jà ni. Ìmáàmù ń kírun ní sí ń tẹ̀lé súnà ni. Ìṣá yìí ni ògbúrọ̀ ogun jù. Ìṣá yìí ògbúrọ̀ ju bí wà láìlè ìdáyà ìṣá wà ṣámsì wádùú àhà àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó mọ́ ju bẹ́ẹ̀ náà lọ, kó mọ́ gùn jù. Ṣùgbọ́n òun ògbúrọ̀ yá jù. Ẹ̀yin ìmáàmù náà tó yẹ pé ìmáàmù dánfó, ìrun tẹ́lómi máa ń kí ìrun mọ́ọ̀lù ẹni. Ọ̀ ní tí ìwí subhana rabbiyal azim, ágbélẹ̀ ẹ̀fìrí mẹ́ta wí lẹ́yìn ìmáàmù. Ẹ̀dàkọ̀ ẹja ní sùúrù fáwọn ènìyàn. Tẹ́ bá wà lórí ìrùkú, ẹ máa wí ẹ̀yin ìmáàmù, ẹjọ́ máa pé bíi méje. Káwọn tó wà lẹ́yìn lè rí bíi mẹ́ta bíi márùn-ún kí wọ́n lè bá rí wí. Kí ẹ ṣe kí Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, ẹ kàn ń lọ náà ni. Ẹ máa farabalẹ̀ fáwọn tán wà lẹ́yìn yín. Ẹ dákun, ẹ máa farabalẹ̀ níbi irun. Èyí tàbí kọ́nà kò fi ṣe wá láǹfààní. Ní ìparí, tó bá ṣẹlẹ̀ pé ìmáàmù kírun fún wa, ìmáàmù wa rántí pé à òun mà dáná jánábà òun ò tí wẹ̀, àbóhun ò tí ẹ̀ lálàlá tó ń fi kírun, ó yìí ti sálámà, ó ní ìdí àti sọ fáwọn jàmá o. Ìwọ ni kò lọ lè tún ara rẹ ṣe. Tó bá yẹ pé wẹ̀ ni lọ wẹ̀, kálálù àlá ni lọ tún mi ṣe, kó wá tún rẹ kí. Ìrun táwọn jàmá ti kí, ó ti ṣe kí ni o, Ọlọ́run ti gbà á. Mọ́ tó bá yẹ kó ń kírun lọ́wọ́ ni ló wá rántí, dandan ni kó ṣe kí ni, wàá dànù rẹ dúró, wàá fa ẹlòmíì síwájú, wàá lọ lè tún tó bá yẹ kó ṣe, wàá lọ lè ṣe. Nǹkan kan wà tí mo láti fi kún ọ̀rọ̀, òun náà ni pé àwọn kan wà tó jẹ́ kí wọ́n máa ń lọlé àwọn tá máa ń yẹ nǹkan wò. Gbogbo ẹni tó bá ní ìmáàmù tó bá jẹ́ pé ìmáàmù rẹ̀ ń máa wo àtẹ́lẹwọ́ bí àwọn aláàfáà yìí ní jálàbí, àtẹ́lẹwọ́ ni máa ń wò, àbí máa ń tẹ̀yẹ̀pẹ̀, àbí máa ń wúra wọ̀, ẹ má kírun lẹ́yìn rẹ̀ o. Ànábì sallallahu alayhi wa sallam ó ní man ata arrafan fasalahu an shay, ẹni tó bá lọ lè bá àwọn Yẹ̀mí wò, ó wá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀dá kẹfà wòwò àwọn ọmọ yìí sàn lè fẹ́ra wọn, ìrìn àjò yìí sí yóò dáa, kíní yìí kí ló wá ń di ẹ̀, ó wá béèrè nǹkan, ó ní lam tuqbalu lahu salatun arba'ina yawma, fún 40 ọjọ́ Ọlọ́run ní gbà wọn lọ́wọ́ rẹ̀. Ẹgbà wa àdìsí kan wá ní lam tuqbalu minhuma, àwọn méjèèjì àti ẹni tó lọ lè bá tó bọ yẹ̀ wò àti wọ́n tó lọ lè yẹ nǹkan wò fún 40 days, Ọlọ́run ní gbà wọn lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Ẹni tó bá wá jẹ́ pé àfa àti tì iṣẹ́ tó ń fi ń já àfa nìyẹn, tó wá jẹ́ ìmáàmù, a jẹ́ pé kò yẹ kó kírun rẹ̀ níbẹ̀, torí pé ẹni tí ò nírun bóun ni ó ṣe wá kírun fún ẹ̀yin. Nítorí eléyìí, ẹ má kírun lẹ́yìn àfa àti máa ti ń yẹsẹ́ wò. Omi ní ń lò ní o, ìràwọ̀ ní o, àtẹ́lẹwọ́ ní o, yẹ̀pẹ̀ ní o, ẹ má kírun lẹ́yìn wọn. Ẹ sì má tọpinpin àwọn ìmáàmù yín o, ẹ má tọpinpin ìmáàmù yín o, ìpè mo fẹ́ máa ṣẹ́ wò ní ṣe, ẹ má tọpinpin ẹnì kankan. Kọ́lọ̀ kó tọ́ wa sọ́nà. Allahumma a'izz al-islam wal muslimin wa adhill ash-shirka wal mushrikin wa dammir a'da'aka a'da'a ad-din. Allahumma a'inna wa la tu'in alayna wansurna wa la tansur alayna wahdina wa yassir al-huda alayna wansurna ala man bagha alayna. Allahumma ansurna ala man bagha alayna. Allahumma ansurna ala man bagha alayna. Allahumma aminna fi awtanina وأصلح أئمتنا وولاة أمورنا. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحانك اللهم ربنا بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.